Bẹ́ẹ̀ yẹn. Ah. Gbogbo òlù dẹ̀ dàrú bẹ́ẹ̀ yẹn. Ah. Ẹ wò, ẹ̀yẹ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa líì bí gbogbo ẹ̀ ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah, ẹ bá dẹ̀ paná, kí ló kà wá? Bọ́lá Pẹ́ńkẹ́lẹ́ pé kọ́ máa ṣòwò bọ́n ṣe jẹ́ láyé wọn, kọ́ máa ṣò ẹ̀ síta. Mo fọlọ́run búrọ́, máa ṣò ẹ̀. Pẹ́ńkẹ́lẹ́, kí ló dé máa ń ṣe báyìí? Ẹ ra wa, iná ti tán, ẹ múná lọ lẹ́ẹ̀paná, ẹ̀ paná, ẹ̀ paná o, kó ní kálukú kó wá mú tiẹ̀. Ẹ̀yin bá paná, Ọlọ́run bá tọ̀nà. Ẹ kí n wo YouTube, ó dàbí pé YouTube yẹn fúnra rẹ̀ ẹ̀ ó ti rí kámẹ́rà, ó dàbí kámẹ́rà yẹn fúnra ẹ̀ gan ló dàkì ní. Ẹ̀yin bá paná, Ọlọ́run dẹ̀ tán, Ọlọ́run dẹ̀ tán ná. Elizabeth Awo ṣe fájù, wọ́n ní wàhálà yìí ó dàrú, ìgboro ti dàrú. Ṣàlàfíà mo bá yín, gbogbo ẹ̀yin ọmọ àlùbáríkà, ẹ̀yin ọmọ Jésù, ẹ̀yin gẹ́gẹ́ lówó, ẹ̀yin gẹ́gẹ́ láyé gbà, gbogbo ẹ̀yin gẹ́gẹ́ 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 mi mo jókòó, ẹ̀yin sùúrù pé mi, ẹ̀yin sùúrù máa gbè mí. Ah, bẹ́ẹ̀ ṣe ṣe yẹ̀ dáa o, bẹ́ẹ̀ ṣe ṣe yẹ̀ dáa o. Ṣé ẹ rí gbogbo àwọn oníjọ̀gbọ̀n yẹn? Johnson Rotimi onípàṣátì agbọ́síkúrò, orúkọ mi nìyẹn, kò máa ta á ti gbà. Ìwọ lọ wá AI nísìn, lọ wá nínú AI, wá pàṣátì agbọ́síkúrò, èmi lè máa jáde ńbẹ̀. Ẹ wá ń gọ́gùn, ẹ kú ti fún wa, àwọn òde bínú sí gbogbo orúkọ tẹ́ ẹ fún wa nísìn, kò jẹ́ nǹkan kan. Láyọ̀ mi látòrí TikTok, wọ́n ló dàrú, wọ́n ní gbogbo ẹ̀ ti dàrú, gbogbo ẹ̀ tí ẹ̀ wá dàrú àti èkó tí ẹ̀ wá yéèyàn mọ̀. Bẹ́ẹ̀ bá ń kọ́ kángun kángun kángun, akángun síbì kan, kángun kángun kángun, akángun síbì kan, kángun kángun kángun, ó máa kángun síbì kan, kángun kángun kángun, ó máa kángun síbì kan, kángun kángun kángun, akángun síbì kan, kángun kángun kángun, akángun síbì kan, kángun kángun kángun, ó máa kángun síbì kan, kángun kángun kángun, ó máa kángun síbì. Ṣàlàáfíà mo bá yín. Ọlọ́run á bá wa tún tò. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ọlọ́run ò dẹ̀ ṣe bí ire ni Ọlọ́run máa ń ṣe. Bí gbogbo nǹkan bá ń ṣẹlẹ̀, ó máa nídìí nǹkan fi ń ṣẹlẹ̀. Kò burú, kò burú, kò bàjẹ́ àti fara aṣọ ọrùn mi yìí o. Mo ń ṣe sèèsì wọn ni o. Ẹ mọ̀ pé sèèsì tèmi tí n bá máa yọ kúrò náà aṣọ wọn, bó owó ni máa yọ kúrò. Bó ṣe wà yìí, aṣọ yìí, ẹ̀yin tẹ́ ẹ mọ aṣọ yìí lọ́wọ́ mi, ẹ mọ aṣọ yìí. Ata ní èlò látaṣọ yìí? Ata 35,000, ọ̀nà staff 35 láta bọ̀. Kẹ́mi lè gba àwọn owó tèmi padà, mo ṣe ń ta 30,000. Tọrùn mi, tọrùn mi, design yìí, mo rò pé design pé ọ̀pá 10 ni. Wá bá mi má ṣọ ìwá. Ṣé tọrùn mi, ṣé design pé ọ̀pá 10? Bá a mú yẹn wá, design mi nílé, mo wá kí n fún wọn. 30,000 ní ọ̀pá márùn-ún. Ẹ̀yin tẹ́ bá mo rú àwọn aṣọ yìí, abagimáya ni wọ́n. Kí ni mo ń pèrú aṣọ yìí? Abagimáya. Ẹ̀yin tẹ́ bá ti mọ bí àwọn aṣọ yìí ṣe rí, abagimáya ni wọ́n. Wọn kì í gbó, wọn ò ṣí, wọn tí owó wọn kì í yọ. Ẹ̀yin tẹ́ bá mọ orú léèsì, tẹ́ bá ti pàdé wọn rí, ṣóyè yín? 30,000 ni mo ta ọ̀pá márùn-ún. Ẹ wò, ṣé ẹ rí? Wọ́n ní bọ́mọdé méjì bá ń gégi nígbó, àgbàrí máa mọ bí máa wó sí o. Àgbà èmọ̀ bí ń wó sí. Ẹ̀yin wà lórí social media, ẹ ṣe jẹ́jẹ́. Ẹ̀yin ìyá, bàbá, ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò wà lórí social media, tẹ́ ẹ̀ mọ̀ pé ohun tí láà, tẹ́ ẹ̀ mọ̀ pé ohun kíní yìí o, stop ṣe bẹ́ẹ̀ ń ṣe kò dáa o. Tẹ́ ẹ̀ bá lè sòótọ́ ọ̀rọ̀ fún mi, kò dáa. Ẹ má tàn èmi Ọbalẹ̀ Elizabeth, ẹ má tàn mí lọ síbi ikú. Ẹ̀yin fans tẹ́ máa ń pàtẹ́wọ́ fún yàn yìí, bẹ́ẹ̀ bá rí i pé èèyàn kan ṣe nǹkan tí ò dáa, tẹ́ ẹ̀ bá ti sọ òótọ́ ọ̀rọ̀, tẹ́ ẹ máa máa mú àwọn ìjà yẹn, ẹ máa máa jọ yẹn kiri ni, ẹ máa máa jọ yẹn kiri ni, ẹ máa máa jọ yẹn kiri ni, ẹ máa máa jọ yẹn kiri ni. Bí mo ṣe wà yìí, mo fi Ọlọ́run búra, gbogbo ìjọ orí social media yìí, ó tò tẹ̀léra wọn ni o. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń bá a lọ yìí, bẹ́ẹ̀ bá ní ẹ̀mí ò ní bọ́, tẹ́yìn kan bá ní kò sí nǹkan kan, ẹ̀mí ò ní bọ́ níṣó ńlẹ̀. Ẹni tẹ́yìn pàtẹ́wọ́ fún, ṣeéṣe kó má gbé nǹkan kan.
Lọ́tún lọ́sì, ó ṣeéṣe kẹ́ni ẹ má gbé nǹkan kan. Ṣé èèyàn kan máa ní nkú, ṣé máa máa pàtẹ́wọ́ fún? Téèyàn bá ń sọ fẹ́nìkan tó ń ṣe ohun tí ò dá lórí platform ẹ̀, ẹ máa sọ fún yín pé nǹkan tẹ́ni yẹn ń ṣe ò dá o. Kò ṣe olóbì ò ní í gbà kọ́ o. Kò kì í ṣe ìgbà tí ẹ bá lọ ṣe fẹ́ni tí ò ní gbẹ̀bẹ̀, kò ìgbà tẹ́ bá lọ ṣe fún ẹni tí ò ní gbẹ̀bẹ̀ o. Bí ọ̀rọ̀ orí social media ṣe le tó yìí, bá a ṣe láàbára wa jà lórí fracas, a ṣe gbogbo ètò lórí fracas. Èmi fi Ọlọ́run búra, mi ò rò pé a rí nǹkan tó rí báyìí rí o. À ń sọ ní ìsìn, ẹni bá kú ó kú té. Èmi òun mò ń sọ ní ìsìn, wàláì, mo fọlọ́run búra, ṣé tẹ̀mí bá kú, ṣẹ́ẹ̀ ní sí ṣọ́ọ̀bù yín ni? Ṣẹ́ẹ̀ ní jẹun nílé yín? Tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi, ṣé ẹnìkan máa bá ẹnìkan ò lè bẹ́ nìkan lọ? Ẹni bá ti kú ó kú dànù nìyẹn, kò sí nǹkan kan. Torí ẹ̀yin tẹ́ ẹ wò, ṣé ẹ rí tó wà ń ta ní ìsìn, ẹ kọ́ kẹ́kọ̀ọ́ orúkọ mi sí, ẹ̀mí máa bọ́. Àwọn staff mi, ẹ wá ń bìbà lọ́sàn-án ní ẹ̀ẹ́nì, ẹ má bò mí o. Bí mo ṣe wọ ṣọ́ọ̀bù mi, àwọn customer kan wà ń bìbà, about three of them. Mo ṣe ń wò mí gan, rí pé mo ní orúnkún mi gan, torí mo orúnkún mi gan. Iṣẹ́ tí mò ń ṣe lórí pé àmú ọjà, mú ọjà, mú ọjà, kò ṣe iṣẹ́ kékeré. Orún yẹn ń kùn mí gan. Mo wá sọ pé mo dé ṣọ́ọ̀bù, orún sì ń kùn mí, orún yẹn ń kùn mí, mi ìwà òkè. Mo bá sùn sí, mo sọ yẹn tó how many hours? Bí 2 hours mo fi sùn. Gbogbo àwọn tó ń wọlé, àwọn èèyàn mọ̀ pé mo wà lábẹ́ ibi mo sùn, mo sùn rán tí kan náà ọmọ mi yẹn tẹ̀sẹ̀ pé mo ń hanrun, pé customer kan mọ̀ pé mo wà ráǹdì, kódà pé ẹni yẹn sọ pé ṣé mọ́mì náà ń sùn bẹ́yẹn. Mo ń hanrun, orun yẹn kùn mí, mo sùn lọ. Ohun tí mo rí kò ń ṣe nǹkan tó dáa o. Èmi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ kọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ orúkọ mi sẹ́gbẹ̀ẹ́ mi máa bọ́. Ṣé ńgbà tí ẹ̀mí èèyàn kan bá bọ́, ìyẹn lẹ máa sọ pé ẹnìkan ló pẹ́ ẹnìkan? Ẹ ṣáà, mo fi Ọlọ́run bẹ̀ yín, èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ o. Ẹ lè máa ṣe báyìí kẹ́mi máa bọ̀, èmi máa bọ́. Ẹ kọ́lẹ̀. Mo rí wọ́n fi wọ́n mi wúrúwúrú, wọ́n fi wọ́n mi kan fàmánì. Mo rí dáadáa, mo rí dáadáa. Ibi tó dẹ̀ máa bọ́ sí, ẹ lọ wá bí jókòó sí, ẹ má bèèrè mi léèrè question wèrè o. Ohun tí mo rí ni mo rí yẹn. Gbogbo platform, gbogbo platform, every platform, wọ́n wá mọ̀. Mo rí ni. Èmi ò ní báyìí mọ̀nù, èmi ò tiẹ̀ lè mọ̀nù anybody bíbá, torí kálukú tá a bá jọ gbé lájọ máa forí ara wa gbé. Ẹ ṣọ́ ara yín. Eléyìí tẹ̀ tí kò níbi kéèyàn ṣọ́ra ẹ̀. Ohun tó bá wọn kálukú kó fọwọ́ ara ẹ̀ fà, kó kán èmi. Mi ò mọ anybody lórí social media, mi ì mọ̀yàn rí. Àwọn extended family, àwọn friends mi, àwọn tó ti mọ̀ mí lọ́jọ́ tó ti pé, àwọn ni mò ń kí, àwọn lájọ́ ń kíra wa. Àwọn èyí tí mo dẹ̀ ṣẹ̀ mọ́ ní ìsàn, àwọn lájọ́ ń kíra wa. Àmọ́ mo ti ní ìyá lórí social media, mo ní ìyá, mo ní àwọn godmothers. Ibi tẹ́mi gbé ní godmothers tèmi dé, mo ní godmother lamẹ́ríkà, mo ní London, mi ò ṣeré, mo ní Nàìjíríà bí. Èmi ti ní àwọn èèyàn, mo dẹ̀ ti lọ́rẹ̀ẹ́ lóríṣiríṣi. Tí n bá fẹ́ ni mo fẹ́ kéèyàn jọ ní ìsìn pé táwọn fẹ́ máa lóde o, kí n máa rí èèyàn tẹ̀lé mi, kó tẹ̀sígbà tí mi ní ṣe kinní yẹn, kákànjọ máa lọ, kémi àti wọn ká má ju 12 lọ, kákànjọ máa lóde. Mi ò ṣẹgbẹ́ bò. Tí n bá lóde lọ pé ó yá, ẹ jẹ́ kájọ lọ, kájọ jókòó, èmi ni màá take care àwọn fúnra mi. Bíi 12, àbá ti tó bíi 12 yẹn, tó bá tún yá, bóyá òde èèyàn méjì péré ló fẹ́ tẹ̀lé mi, ó yẹ ìjẹ́ àjọ débẹ̀. Nǹkan tí mo nídìí nìyẹn. Kò ṣe àwọn ẹni yẹn, mo fọlọ́ bẹ̀rẹ̀ mi fún àwọn máa finance wọn. Mi ò ṣeré kínní. That's the only thing tí mo ní. Mi ìṣẹ́gbẹ́ meeting bọ̀ pé mo fẹ́ jáde, ó yẹ ìjẹ́ àjọ lọ, ẹjẹ́ àṣeré lọ. Ọlọ́run, mo fẹ́ ní wọ́n má ju 12 lọ. Ó ní 30,000 ni mo ń ṣe sèṣì ẹ̀ lọ́wọ́. Ẹ̀ẹ́dẹ̀ ṣàánú mi, ẹ bá gbé fáànù ilé ìwà bí. Ayé ò lè dé gbogbo tẹ́ ń fa yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ láyé le, aṣọ yìí, ọ̀pá mélòó la ṣì ní? Ìró mélòó la ní? Ìrọwọ́ mi, ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé 45 mo ta aṣọ yìí. 45 ni mo ta, mo ń ta 40,000. Ikọ́ rẹ̀ bíbá aṣọ yìí, mo sì ní tóbi tèèyàn bíi mélòó, èèyàn méjì ni mo rò pé ó sì kú 10 years nínú èèyàn méjì ló kù, ìró méjì. Èwo ló tó tèèyàn mẹ́rin? Ẹ bá ń wo ṣe bó ní kàn lọ já ń sọ kọ́ wọn ní store. Ilé ló pé tèèyàn, olópé tèèyàn mẹ́rin ní ìgbọ́ ilé èèyàn méjì náà ló wà. Ṣé ẹ rí? Ẹ má yẹ ká máa ṣe ohun tó máa mú ogun. Ó bá ti ń ṣe wàhálà kan, tó bá rí pé ó ti tètè padà, tètè padà. Ṣùgbọ́n ẹni máa kún kékeré bẹ́ẹ̀ wọ̀ jù bẹ́ẹ̀ lọ, ó máa fẹ́ fọjọ́ lọ́jọ́ lọ. Irú wàhálà kí là ń fà? Kí là ń fà tí ò tán ní orí social media? Kí ẹdùn náà, kí ló fa ẹjọ́?
Kí là ń fà? Tọwọ́ mi, ìró mélòó ló wà? 40,000. Ìró mélòó lélẹ́yìí tó wà tọrùn mi? Ó sì wà ń bẹ̀, lọ gbé wá. Ẹjọ́ wèrè ló wá ń rò ó sọ pé ó sì ẹ bọ̀. Kí ni wọ́n ṣe? Ó yẹ kí wọ́n kọ́ tẹ̀lé wọn.
Mo ṣe bísí látẹ̀kọ́, mo ṣe, mo tí ṣe nǹkan tí mo ṣe láti ìgbà tí mo ti ń ṣe. Mo kàn ní kí wọ́n lọ yọ pé mo rí mẹ́rin pé kí wọ́n lọ yọ ọgbẹ́.
Aṣọ yẹn ni aṣọ wọn tó ń calculate yẹn, méjì ló kún bẹ̀. Ìròyìn ilé ìpèrò mẹ́ta. Aṣọ yẹn ló pè alá máa ń jà bí báyìí. Iṣẹ́ ti fẹ́ pa wá lórí ilé. Ìró mẹ́ta, ìró mẹ́ta lélẹ̀. Ẹni tó ń gbé Nàìjíríà mú fẹ́ o. Àwọn tó ń gbé Nàìjíríà, tó dẹ̀ ń gbé kòmí Lagos, tó ń gbé kò Èkó, Abẹ́òkúta, Ìbàdàn. Yes, Èkó, Abẹ́òkúta tí wàá ṣe súnmọ́ra wa. Àwọn tó máa láti Ìbàdàn yẹ kí wọ́n máa gbọ́kọ̀ ọkọ̀ pẹ́m, wọ́n ti dé Èkó, Ìbàdàn pẹ́m, Abẹ́òkúta, wọ́n ti gbọ́kọ̀ pẹ́m, wọ́n bọ́lẹ̀ báyìí, wọ́n máa àti máa mú ara wa. Òde wa òde kọjá àwọn àárín yẹn, àní máa lóde ọ̀nà jíjìn, àní lọ́ fàágùn. Tó bá dẹ̀ ti kàn ẹ́, tó bá ti jẹ́ tó bá ti kàn ẹ́, ẹ jẹ́ ìsọ condition ìgbà torí ìgbà ilẹ̀ yẹn, ọmọ Ìlọrin máa lọ kóra yín jà àtàwọn ọmọ ọ̀nà jíjìn lọ. Ó bá kàn ẹ́ máa ní máa bá yín lóde. Ẹ máa ti mọ̀ pé tó bá ti kàn yín, mo kàn máa fún yín lówó ni. Èmi ò kiri, mi ò ní ẹ, mi ò lágbà bọ̀ ṣẹ́ mọ̀ pé kí n máa lóde, kí n má rẹ̀ ní tẹ̀lé mi. Èmi àbọ̀dá Àdìsá nìkan ni. Bọ̀dá Àdìsá bó dẹ̀ ṣe wà yẹn, ọ̀rọ̀ mi ti sú, kò tí ẹ̀ lóde mọ́. Ìjọba àti ẹ rántí òde tá a lọ ní òde tíbí, bọ̀dá Àdìsá wàhálà kò ní tẹ̀lé mi lóde. Òde tí ò bá jẹ́ ni tó mọ̀, tó jẹ́ èèyàn tó súnmọ́, kò jẹ́ lọ. Kí ní èèyàn kan, customer mi kan á máa sọ fún wa nínú ẹ lọ máa ṣe customer àti kìíní yìí lọ. Mi ò lọ bí kankan. Stop it, Àṣàbí, stop it, stop it. Mi ò lọ bí kankan. Tó bá ti jẹ́ ní tí ah kò ní lọ, ó máa sọ pé òun lọ. Ọlọ́run kẹ́ni yẹn, mo sọ àwọn kan fẹ́ ṣe party, wọ́n gbà aṣọ wa, mo ní ẹni ẹ má gbà ṣe mi àti ẹ wa. Ó ní dá aṣọ wọn padà fún mi ní lọ. So bó ṣe wà nìyẹn. Ọláyẹmí ní kí ẹ máa lọ sí Ìsẹ̀yìn, Ìsẹ̀yìn ò jìnnà. Ẹ èmi kẹ̀, èmi máa yẹ kán lọ gbé mi. Ẹ mọ̀ pé olú ẹ̀ gbọ́dọ̀ mọ̀ bára ẹ̀. Ẹ jẹ́ ìwà bíi tí ààbò Ọlọ́run àtààbò ìjọba tó ti tójú àwọn ìjọba máa wọ pé ok, stop. Ẹ mọ̀ pé àwọn kan wà tó ń ṣọ́ mi abẹ́ mọ̀, ìjọba ń ṣọ́ mi, ẹ̀yin kan lẹ́ẹ̀kan lè mọ̀. Tí ìbá wa lọ síbi tí ò sí network tí wọ́n rí mi, èmi ò lọ, èmi ò lọ ibi tí ò ní network. Ibi tí network ìjọba bá dé ni máa ibẹ̀lẹ̀ ti máa rí mi. Bó ṣe wà nìyẹn. Yétúndé Adélé, òde bíi òde tibí tẹ́ ẹ kówó sí wọn lápá. Yétúndé Adélé, ẹ ṣọ́ra yín. Eléyìí aṣọ ọrùn mi 40,000. Ìró mélòó ló wà bẹ́ẹ̀? Ẹ ẹni ọlá, ìró mélòó ló wà bẹ́ẹ̀? Ó jẹ́ ìró mẹ́ta báyìí, ó pé mẹ́ta. Mi ìfẹ́ jẹ́ kí mistake wà, mi ìfẹ́ kí mistake wà. Irú eléyìí, ìró mélòó ló wà? Ìró méjì náà lélẹ̀, 40,000. Ẹ̀dùnà, kí là ń fà? Ìjà kíni? Ìjà kíni? Kí ni nǹkan tá à ń bára wa pò náà? Kí là ń fà? Ìjà tá là ń bájà? Torí ẹ̀gbà táwọn Yorùbá ní ẹ̀dùnà, tá lèmi àti ẹ̀jọ́ lọ́rọ̀, tá la jọ ń jà bíbáyìí, tá mo bá lọ, tá lọ ta mí bíbáyìí náà lẹ́yìn kí n máa jókòó, kí n máa ra tajà mi. Níbi tí Nàìjíríà gbé ń lọ ní ìsìn, ìrẹ́jọ́ sí nínú fọ́tò bàbá ṣẹjọ kọ́ ló máa bá ara rẹ̀ lọ́jọ́ tí fọ́tò bá yọ jáde. Ìjọ tí fọ́tò ẹ bá ti jáde, bó ṣe máa jókòó ló máa bára ẹ. Ẹ wọ̀rọ̀ ọmọ fòdìfòdì tá à ń sọ lánàá yẹn yàtọ̀ sí fòdì. Èmi sọ fún yín pé ní Nàìjíríà yìí, àwọn fashion designer tó ti ṣoríire ti pọ̀. Ẹ wọ ọmọ àtọ́ pè ní Fọlá Alákìjà. Ẹ wọ Alákìjà, ó ránṣọ dé presidency, àwọn ìyàwó head of state, ìyàwó head of state gba ìyàwó Babangida. Gbogbo ìgbà yẹn ni wọ́n ń ṣe family planning. Gbogbo ìyàwó state governors ni wọ́n ló bá ránṣọ láyé ẹ̀. Bí ìyá yẹn ṣe kò nìyẹn, bó ṣe dẹni tó ní oil block nìyẹn, bó ṣe dẹni tó ní oil block nìyẹn ìyá yẹn, bó ṣe délé, bó ṣe gba license epo nìyẹn. Tó o bá ti mọ̀ wé ẹ, tó ti mọ̀ rìn ẹ̀rìn Nàìjíríà, kò sí kọ́ nǹkan ìkó òkìkọ́ kí náà ti ń pè lẹ́sẹ̀ ni bí olùkọ́ ọkọ̀ máa ní ìkó òkìkọ́ mọ̀ bá ńlá lẹ́sẹ̀. Oríkì wọn nìyẹn, ó wà ní oríkì wọn. Mi ò ṣeré. Ní anywhere tó bá lọ Nàìjíríà, ó máa débẹ̀, ó máa débẹ̀ wá gúnlẹ̀ ayọ̀. Kò sí ìjọba, kò sí ẹni tó wà ní ìjọba tó ready àti máa bá ẹni tó ń ṣe jágbajàgba ṣe ló kò tí ì sí. Ìfà tó ọmọ ẹ mọ̀ kí ọ máa báyàn ṣe kó má lè gbé síta. Ẹ wo most of àwọn èèyàn tó wà lórí ìtúkí ní àwọn entertainers tá à ń pè, ẹ máa rí wọn pẹ̀lú àwọn governors wọn, wọ́n máa dúró, wọ́n máa ṣeré. Ẹ máa rí wọn, máa ṣeré tiwọn. Bó ṣe yẹ kó wà nìyẹn.
Èèyàn wá wà níbì kan, á máa ṣe, ẹ̀yin kan dẹ̀ máa jókòó síbẹ̀, ẹ̀ dẹ̀ máa ní máa bá wọn fà á, bá wọn gbé. Ẹ̀yin èèyàn, ẹ má bá yé ọmọ ọlọ́mọ jẹ́, ẹ má bá yé ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ gbàgbé pé kìíní tó ẹni tó bá ta, tó bá ṣe kí náà ti pè, tó bá ṣe kí náà ti pè, tó bá kù wọ nìkan tèrò ara ẹ̀ pa. Ẹ̀yin èèyàn, ẹ má bá yé ọmọ ọlọ́mọ jẹ́. Bí èmi ṣe wà yìí, Ọlọ́run gbọ́, tí n bá rí èèyàn tí mo rí pé ó fẹ́ ṣubú, ẹ̀rù máa ń bà mí gan. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun o. Tẹ́yìn ẹ̀yin èèyàn tẹ́wà bẹ́ẹ̀, tẹ́ ẹ bá rò pé ẹ̀ ń ṣe normal thing, you are not doing the normal thing. Èmi ò ní parọ́ fún yín o. Ẹ kú máa bú mi náà ni. Èbú tẹ́ ẹ bú mi ṣóṣo, èyí tẹ́ ẹ wí lè ṣe o, kò kúkú da nǹkan kan. Ẹjọ́ yín rèé, ẹ máa wí bẹ́ẹ̀ kiri gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ gbàǹs gbàǹs gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Ìpàkọ́ ògbọ́sù tí orí ẹlẹ́gàn ló bàjẹ́. Ẹjọ́ yín rèé, ẹ máa wí bẹ́ẹ̀ kiri. Máa gbọ́, ẹ máa lẹ̀ mọ́ wa mọ́ o. Kí náà ti kọ̀ yẹn láàrin yẹn? Kíní kan kọ̀ máa bẹ́ẹ̀ ní rẹ̀. Alágídí lọ̀gá alágbára, bálágbára ò bá ti fẹ́ dáràn. Kí náà sọ yẹn? Alágídí òun lọ̀gá alágbára, tálágbára ò bá fẹ́ dáràn. Ọ̀rọ̀ òwe tí mo pa yẹn, bálágbára ò bá fẹ́ dáràn, alágídí àti alágbára ti pàdé báyìí. Ṣé ń gbọ́ mi àbẹ́ ẹ̀gbọ́n mi bẹ̀yẹn? Barrister kan yẹn ó pè, ó ní alágídí lọ̀gá alágbára, bálágbára ò bá ti fẹ́. Torí ẹni tó lágídí, tó bá lù ó máa wá, tó bá lù ó máa wá. Alágbára á dẹ̀ wé pé ikú ló kú o, á níwọ̀ máa lu ẹ̀ pa, á dẹ̀ lù ó máa pa síbẹ̀. Ẹ ní sòtọ̀rọ̀, ẹ ní sòtọ̀rọ̀. Ẹ dúró ná, kí lẹ fẹ́ máa sọ tí nǹkan mi bá ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ máa sọ? Nàìjíríà làwa ń gbé, Nàìjíríà mo wá lèmi ń gbé. Tó bá ní kí n sọ ìtàn ìlú yìí, mo mọ ìtàn ìlú yìí dáadáa, mo mọ àwọn ìlú káàkiri, mo mọ ìtàn ìlú kọ̀ọ̀kan. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tán, most of you, ẹ wà ní àtàsé, ẹ kàn rẹ́rìn, ẹ kàn ṣe ẹ níṣẹ́ lẹ̀ kò burú. Ẹ continue, ẹ continue o. Kò sí ibi tó dùn mí, ara mi lè ju tàná lọ. Kò sí ibi tó dùn mí. Àwa ti ta dànù. Kí ló wí pé kọ́sọ́mà sọ? Kí ló ń sọ? Ó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, kí ló ló ṣẹlẹ̀?
Ẹ lè ti dànù báyìí. Ẹ máa ṣe kọ́tẹ́.
Ṣé o lè kọ́ fún mi kí ló ṣẹlẹ̀?
Ẹ lè ti dànù báyìí. Sọ́dọ̀ àwọn àlejò ìjọba ti ṣe tán.
Ẹ gbà wá o, ẹ̀yin kọ́sọ́mà, ilẹ̀ ti wẹ́ ní Nàìjíríà yìí. Àní tó o bá ti mọ̀nà ẹ, o máa mèkì ẹ̀ ni. Kò sẹ́ni tó gbèyàn jagbajàgba ṣe. Ọ̀pá mẹ́rin lè kù. Ẹ máa lo kìíní yìí, ẹ̀wọ̀n kìíní yìí ní copyright tẹ́tẹ́ ṣúgà yẹn. Orin tí mi ní copyright eléyìí. Ẹ ọ̀pá márùn tó pèlè 40,000, from 45 ó di 40,000. Mo sọ fún yín, èmi ò lè, kò possible kí n sọ fún yín pé ọjà yìí ń sìn kí n rà ní 30,000, kí n wá ra fi wọ́n bowó sí pé pẹ̀lú gbígbé o, ó yá o, ó yá, kí n wá fi 10,000 sí pé ó yẹ bá mi rà o, kó lè tè lọ́nbẹ̀ torí pé àyè import ẹ̀ ni o. Kí n wá sọ fún yín pé mo fẹ́ tà ní half price fún yín, kò possible. Owó tó kù ẹ̀ ń bò mo ti fẹ́ rí. Ẹ má gbàgbé pé owó alájẹsẹ́kù làwa náà. Ẹ̀yin èèyàn gbẹ bá dà fún wa, àwa fi rajà, gbogbo àjọ tajà, àwa sọdowó. Ava ava ava. Ah, ẹ̀yin èèyàn, àbá àṣà ìtọ́jú òótọ́ ọ̀rọ̀ síbẹ̀. Nǹkan tí ìṣìpáyà tí mo rí lọ́sàn-án ni mo sọ fún yín yẹn, nǹkan máa ṣẹlẹ̀ o. Ìmì àkú má sọ tèmi, ìmì àmá sọ tèmi. Gẹ́gẹ́ bí ọ̀pá mẹ́rin lè kù, mo tẹ̀ ṣe lè mo rí pé lè pé ó dàbí pé lè pé 10 years, 10 years lélẹ̀, eléyìí náà pé 10 years, 40,000, 5,000 mo lè dá padà fún yín bẹ́ẹ̀ nínú 7,500, 5,000 mo lè dá padà. Kàkà kí n ṣọ́ọ̀tì bá ń bá ni mo ní ẹbí mi mú ẹ fún mi 42, 7,500, 7,500, máa fún yín 5,000. Mo ti try bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá retí pé ọ̀pá mẹ́rin lè ó dà pé lè ṣé 10 years lè eléyìí náà 10 years. Sẹ́ẹ̀sì lèmi ṣe ń bí ọjà mi ni mò ń tà, Bíbélì mi mo gbójúlé. Mo dẹ̀ retí èèyàn kan tó máa fà mí lọ́wọ́ sókè, aláàánú èèyàn pàtàkì tó máa fà mí lọ́wọ́ sókè. Ọ̀pá 10 ló kù, 80,000 ọ̀pá 10 yẹn ó jẹ́ 40,000. Mi ò ní kẹ́ra papọ̀, ẹ̀lẹ́ rẹ̀ yọkan.
Lè àròkàn mo ń ṣe sales ni. Ṣó ti yé yín? Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, kódà àwọn àkúmásọ̀ ti wà. Ẹgbàre, ẹgbàre, ẹgbàre mi láàbá ti ráburú tó bá ń bọ̀, àtètè sọ tiwa. Báwọn èèyàn bá dẹ̀ ti sọ pé ká gbẹ́nu sàn, àkú ti gbẹ́nu sàn tipẹ́. Later, mummy, I just say make I come check you ma. Okay, ṣé mo dúpẹ́ o, ẹ̀yin tèmi. Díjà báyà kí lorúkọ ẹ̀ ti jẹ́? Ẹ̀yin tèmi, ojú ò mà ní tì yín, mi mà ní wá yín tì. Ẹ máa máa ríṣẹ́, máa rí náà, ẹ máa máa rí náà, ẹ ní dààmú. Ẹni báyìí di ọ̀rẹ́ mi gbé bọ́dì ní Indianapolis, ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Lágbára Ọlọ́run, gbogbo wa ò ní fojú sunkún ọmọ òun, a máa jèrè ọmọ. Ẹ ti ṣọdún yìí, ẹ máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀yìn gbé bọ́dì, ṣé ẹ bá ràn pé bíbà èmi àti gbé bọ́dì náà á mú nǹkan lẹ̀, á mú nǹkan lẹ̀, á mú nǹkan lẹ̀. Nígbà tí dé bọ́dì tó bọ́ta tó blog ọmọ mi, ṣé ẹ dẹ̀ mọ̀ pé blogging ó máa mú rọ́ dání, irọ́ wà ń bẹ̀. Mo fi Ọlọ́run, èmi ò ń parọ́ o. Ńgbà tí mo rí kiri ẹ̀, mo ní láti ibo síbo tí mo gbá mọ́ gbé bọ́dì lọ́dún náà lọ, mo wá bẹ̀rẹ̀ sí gbá, mo bẹ̀rẹ̀ sí iṣẹ́ ìpè lọ́sàn-án gan. Ah, Ọlọ́run kó dáríjì gbogbo wa o. Ọjọ́ 7 máa mo ní máa fi ṣe. Ọlọ́run ló ní kí ìjọ mẹ́ta òpè ní àwọn èèyàn tó mọ́mọ́ mi ní Indianapolis tí wọ́n sáré lọ bá wọn wà fi tí gbé bọ́dì ṣe, wọn fi wọn tí yẹ ẹ̀ náà fi wọn pé wò yẹ ẹ̀ bó ṣe ń fọ ní ẹlẹ́ni ṣe pé lọ́wọ́ mi bá pè mí pé, "Mummy, mummy, what will you gain if somebody die? Mommy, what will you gain? Mommy, please, mommy, please." Mo pé o máa pọ̀ ọlọ́pàá ní lọ́ba mi pé ọlọ́pàá lọ́mọ mi, I will not call. Nígbò yá wa tó wá rí ìtẹ́niyẹn ṣe tó ṣe fún wa ní sórí wọ́n sọ báyìí, sórí tó sọ sórí wa ní, "Ah, okay, I understand, but mommy, please, mommy, please, what will you gain? Please, mommy, what will you gain? Please, just please, just please." Ọmọ ẹ bá ń bẹ̀ mí, mo pẹ́ lọ́pọ̀lọpàá. Nígbà tó yá lọ́mọ bá sẹ́ mọ́, "Mommy, I will never call police for anybody." Ní mo pẹ́ lọ́ ṣe báyìí ní bàbá ẹ̀ náà ní tí mi ní lóní, "Daddy, please, please, just leave the woman, please." Ọmọ ló tún bẹ̀bẹ̀, lójú bá tì mí. Ọmọ mi ló ń bẹ̀bẹ̀, ojú bá tì mí. Ọmọ ló ń bẹ̀bẹ̀ là ń pẹ́ irú ọmọ wo lélẹ̀ téèyàn blog ẹ tó sọ wí ní, "Mummy, did I fall for gutter? Did I do this? Ṣé òun rìn barefooted? Ṣé òun ṣe kinní kan? Kí ló? Mummy, leave me." Ńgbà tó wáyé lọmọ bá lọ gbé fídíò kan mi sẹ àmọ́ kò ṣe fídíò yẹn, ló bá lọ gbé fídíò yẹn níbi tó ti ń lọ bá ń polówó ọjà. Ó ní, "Mummy, this happen on Saturday. Why you here? You are not here. Why you there? You are not there. But I'm fine. Let them say what you always see me every day. Abi, what is the problem? Leave them." Bójú èmi àti bàbá awòrán báyìí ní bàbá pé kí ni àwọn tí kówó owó wà lọ́wọ́ òun máa gba lọ́ọ̀yà pé síbi ni, "I will not report to police o. Maybe you will come to America to come and report by yourself. I'm not calling police for anybody." Lọ́mọ bá yarí, lójú bá tì mí, mo yà àfilẹ̀. Ó ní, "Anywhere they abuse, let them abuse me. God sees my heart. Mommy, please leave them. Let them do whatever they want to do. Wọ́n bá ti ń abuse mi, ẹ fi wọ́n lẹ̀, ẹ jọ bú mi. All I just want you to do is let God judge. Leave them for God." Lọ́mọ ló bá bẹ̀rẹ̀, ló bá ní, "Mummy, if you continue," ọba tún bẹ̀rẹ̀ sí bá mi jà. "Don't curse anybody, leave them. Don't curse their children. Àwa náà ṣe báyìí lẹ́bí wa, ẹ fi wọ́n lẹ̀. Ẹni bá curse mi, ẹni curse àwọn àbúrò wọn, leave them for God." Ọmọ yìí ló máa gba kọ́ńfù lọ́wọ́ mi. Bọ́mọ ṣe gba kọ́ńfù lọ́wọ́ mi nìyẹn o. Lójú bá tì mí. Bó ṣe gba kọ́ńfù lọ́wọ́ mi nìyẹn, lójú bá tì mí, ó yà á dákẹ́. Ńlò ya àwọn tibí náà bá tún lọ he ẹ̀yìn kí lorúkọ gbé bọ́dì ọ̀rẹ́ mi làwọn tọ̀ náà bá tún lè gbọ́ gbé bọ́dì ní gbogbo ẹ̀ lọ yányanyan. Àwọn méjèèjì lójú jọ tì, ojú tì mí, ojú tì gbé bọ́dì. Àṣà méjèèjì ò jọ gbádùn. Ayé àparí ẹ̀, àparí ẹ̀ ni. Torí pé kí la fẹ́ fìjà ṣe? Kí ẹdùn náà, kí lèèyàn fẹ́ rí nù ìjà? Kí la fẹ́ fìjà ṣe? Tí nǹkan bá ṣẹlẹ̀ sáwọn ọmọ gbé bọ́dì, ṣé mo fẹ́, ṣé èrè mo fẹ́ jẹ ni? Àbí nǹkan ṣẹlẹ̀ sáwọn ọmọ tèmi, ṣé èrè mo fẹ́ jẹ? Ṣáà wá jábí amọ tó ṣàṣeyọrí àṣe nǹkan kan. Èèyàn ò ṣàṣeyọrí lórí ọmọ tó bá ti jà débi tẹ́mi ẹ̀ bọ́ àbí tẹ́mi àwọn ọmọ ẹ̀ bọ́, o kì í ṣàbíamọ mọ́. Apààyàn ni ẹ́. Bó o kú, o ò dọ́run. Bó o bá kú, o ò dọ́run. Mo yá ìgbà kámú àyà àtijọ́ sọ̀rọ̀ ìwà padà. Girl ló sọ fún mi, "Ah, mommy, thank you. I can see you and that woman are not fighting again. Eh, you have done well as a Christian." Ṣé yẹ kéèyàn máa ṣe bẹ́ẹ̀? Ìwọ tó bá ti bímọ, tọ́mọ ẹ ti dàgbà, ìwọ tó bá ti mọ̀ pé o ní àwọn ọmọ tó máa, you understand? Ẹlòmíà lọ sórí page daughter mi, everything ṣe wà á máa lọ bọ́mọ yẹn. Kí ló kàn? Èmi ò, mi ò kọ́ àwọn ọmọ mi ní wọn ò bá lọ́wọ́ mi.
Nígbà táwọn bẹ́ẹ̀ mi àtàwọn bàbá wọn tá máa rẹ́ sùn, wọn ò bá lọ́wọ́ mi. They will always live their peaceful life. Ẹ máa sọ báyọ̀ ká ìbúṣẹ́ wa dọ̀tún la mẹ́jọ ìsára kò block yín pè ní dáyín lè torí kò bá lọ́wọ́ mi. Ohun tí n bá kọ́ ló máa ṣe. Kò bá lọ́wọ́ mi, kò jẹ́ ẹ lè rí ọmọ mi ò jẹ́ báyìí ń ṣe jágbàgbà lórí social media. She's a content creator, kó ṣe tiẹ̀ kó dẹ̀ lọ. Nígbà tí mo fowó owó ní owó ní owó lèmi àti bàbá ẹ̀rún lé lórí kọ́mọ tó lọ sí student, kó lè di student ní abroad, international student for that matter, kọ́mọ yẹn tó lè gbé ìlú òyìnbó. Nígbà tí dọ́là wọn dọ́là ìgbà kan, owó ò lè wọ ìlú òyìnbó direct láti UK, US ni màá tún lọ bá sister mi yẹn fẹ́rọ́tà àti mi Táíwò kìíní kan ní sọ́ni, mo ti gbàgbé orúkọ wọn. Máa lọ bá wọn, ẹ ṣàánú mi, wọ́n máa bá mi send owó láti US, lọ́ máa send ẹ̀ sí Adéṣèwà ńgbà tó wà ní Canada. Nígbà kan, ẹ̀yìn èèyàn, ẹ bá rántí, owó wọ Canada láti Nàìjíríà, international kò wọlé, ó lé gbogbo ẹ̀ lé ńgbà yẹn. Ọmọ mi ò fi jọ́kàn kó school, àwọn àbúrò ẹ̀tọ́ débẹ̀, wọn ò fi jọ́kàn. Wàláì, ẹ lọ́ọ́ bèèrè ní gbogbo tó wà lù yẹn, wọ́n á sọ fún yín pé àwọn ọmọ ọba ńlá international student ni wọ́n. Wọn ò dẹ̀ fi jọ́kàn lé àwọn ọmọ mi school bá àwọn ọmọ mi, wọn ò tọrọ jẹ́rí. Orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ ni. Nígbà tí wọn bá fi adúró bẹ́ẹ̀ rán ọmọ lọ sílùú òyìnbó tó fo kọ́mọ náà wá bọ́ sórí social media kó wá di kíní, Ọlọ́run má jẹ́ kí n ṣorí burúkú. Ẹ̀yin èèyàn, bára yín sọ ìtọ́jú tọrọ, ẹ bá àbúrà kẹ́ ẹ̀ la rí mọ́lẹ̀ kó kan mi. Ṣèbí ẹ̀ ṣe ń wò wà náà, ẹbí wa náà wò, àwọn tèmi náà ń wò mí, àwọn ẹbí mi ń wò mí. Ẹlẹ́mìí àní ẹ pé ya yín, ẹni kí wọ́n máa yẹn ẹ ṣé ẹ̀rí kan ṣó tẹ́ ẹ máa ń sọ. Ẹ sọ fún ìyá yẹn kókó lórí social media, ó ń ṣorí burúkú. Ẹ irú ẹ̀yin ọmọ tí ìyá yín ò jẹ nǹkan kan láyé, ọmọ ẹ̀yin ọmọ atọrọ jẹ máa ríru èmi ń ṣe kinní kan lórí social media tó yẹ ká ẹ máa wò pé kí n ṣé kí n sá lọ fẹ́yìn lórí social media ni. Èmi ò ní sá lọ, èmi ò ní sá lọ. Ṣé àwọn kọjá tèmi lèmi wá tàbí bí n bá dẹ̀ rí tó ń lọ àfẹnugbá, bá a bá ríru kiri àyà àfẹnugbá àtúnfẹnugbá òun la fi ní ẹni ní Nàìjíríà tàwa. Bó o bá ti mọ̀ ẹni mọ̀ràn ló mọ̀wé. Ẹ lè o lè wà lórí social media kó o máa ṣe gbálagbàla, kó o ní pé àwọn kan máa ọyún ní bẹ́ẹ̀ ṣe. Má jẹ́ káwọn èèyàn sá fún ẹ. Gbogbo ẹ, èmi máa sòótọ́ ọ̀rọ̀ fún yín. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀yin tó mọ̀rọ̀ òṣèlú, máa ti máa ranjú, máa ti máa ranjú, máa ti máa. Àwọn tó ń jẹun olóṣèlú, wọn ò wá ranjú lórí social media. Kódà gan wọn kì í post. Ká ẹ̀ post dọ̀tún làwọn bá yín post, wọn bá yín sọ̀rọ̀ òṣèlú. Àwọn náà máa pín ọmọ bọ́n ṣe ń pín. Ẹ lè rojú wọn lórí social media, wọn ò post. Bóyá jọ birthday wọn lẹ máa rí fún máa kíra wọn happy birthday. Wọn ò ráyè tí definitely kálukú wọn gbájúmọ́ṣẹ́ wọn. Ṣé mi fúnra mi wà ní gbájúmọ́ṣẹ́ tèmi, iṣẹ́ tí mo mọ̀ ńgbà tí mo gbá ìjúmọ́ṣẹ́ mi, tí mo bẹ̀rẹ̀ sí ṣe advertisement ẹ back to back every day, tí mo rànjú lójoojúmọ́, ṣé èèyàn ń bá mi rajà? Àwọn èèyàn máa bá yín rajà. Tẹ́ ẹ bá wá rò pé ogun àfikún ogun ká ẹ wá máa wá lójoojúmọ́ máa ṣẹ́ ìpè ńláńláńláńláńláńlá, kẹ́ ẹ rò pé òun ló máa là yín, èpè kì í láàyàn. Alájàngbìlà náà máa ń perú onítọ̀hún. Bí mo ṣe wà yìí, in fact, tí n bá máa ti ṣe advert, bóyá olóṣèlú dé, bóyá olóṣèlú dé nsìn kan ní kí n wá ṣe campaign, wàláì máa sọ fún yín pé paid advert lélẹ́yìí o, paid advert o. Adẹ̀yìnká pé fún adẹ̀ sọ bọ́rọ̀. Èmi ò kàn lè gba iṣẹ́ lọ́wọ́ ẹni tí máa rí pé kò ní ṣe ẹ̀tọ́ fún ọmọ aráàlú. Ẹni bá máa ṣẹ̀tọ́ fáráàlú máa gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀. Bí bá dẹ̀ máa gbaṣẹ́ lọ́wọ́ onítọ̀hún, á ti níye tó máa fún mi. Máa sọ fún yín pé paid advert nílé, máa dẹ̀ sọ tèmi. Ṣùgbọ́n káyọ̀ wá ẹ̀sẹ̀ pé máa wá sórí social media láà ní àṣìṣe party ibo, àṣìṣe APC. Irọ́ mi ìṣiṣẹ́ party o. Ẹgẹ́ bí káyọ̀ sọ mi ìṣiṣẹ́ party. Iṣẹ́ àpò mi, iṣẹ́ ara mi mo fẹ́ ṣe. Ẹni bá ti mú wa máa bá ṣiṣẹ́ bẹ́ẹ̀ mo wá kò mi ráyè gbogbo rádaràda. Kí kálukú bọ́ sí kíní, ẹ̀yin náà káwọn family yìí kọ́ máa campaign kò yí sí. Ṣé bàbá lẹ́gbẹ̀ẹ́ máa sọ pé paid advert o, ẹ ṣe báyọ̀, má dẹ̀ sọ tẹ́ni yẹn máa ṣe fún inú ìlú pé máa rí pé kò ayé yẹn ti kọjá. Kí mo sọ fún yín, ayé yẹn ti kọjá. A ní bẹ́ẹ̀ ṣe rójú mi tó ń dán aláǹkan kan máa ní wọ́n ti kówó fún APC òfin mi lómi ìgbowó nbì kan bẹ́ẹ̀ sọ máa sọ mi. Mi ò dẹ̀ béèrè pé kìíní bàbá fún wa ní kẹ́ẹ̀ fún wa ní owó, kẹ́ẹ̀dẹ̀ fún wa ní ìṣàtọ̀rọ̀pọ̀ lọ́wọ́ yín. Ṣé kò dẹ̀ sí contract tèmi náà lè ṣe pé olúwẹ̀ náà máa rí nǹkan ohun tó ti sọnù, tólúwẹ̀ náà máa rí àbí kò yé yín? Abẹ́rẹ́ pé èmi sọ nǹkan nù lẹ́yìn APC ni. Èmi ohun tí ò ṣe fẹnu sọ, owó tí ò ṣe fẹnu sọ, ó ní mo sọnù lẹ́yìn wọn. Ṣé yẹn lè máa bẹ́ síwájú bẹ́ sẹ́yìn? Ẹ́ wọ́n gbẹrù bàyẹ́ ẹ̀ lọ́wọ́ mi, ẹrù bàyẹ́ ẹ̀ wọ́n gbà lọ́wọ́ mi ní Canada, wọ́n gba by sea, odidi by sea, òun ló wọlé bẹ́ẹ̀. Èmi ò jèrè lẹ́yìn wọn. Sọ máa sọ ni èyí kan máa ní kò yẹ máa sọ bó ṣe rí nìyẹn. Mi ò campaign, mi ẹ̀ bá lárí mọ́lẹ̀, kò sí tí wọ́n máa ṣe fún mi, torí ẹni tí ó bá ti ra data fún mi, ẹ̀yin tẹ́ ẹ bá jọ ń jẹ́ ìjọ máa jẹ́ kẹ́sùn mọ́ wájú. Bí n bá ti jẹ́ ń bẹ̀, mi ò jẹ́ nìyẹn. So ohun tí n bá jẹ́ kí wọ́n máa ṣe bí ẹni fi ránu, kí n máa ṣojú ayé. Àmọ́ ti ṣojú ayé ọdún 8 mo fi ṣojú, mo ṣe lẹ́yìn Buhari. Ojú ayé tí mo ṣe lẹ́yìn Buhari yẹn, èpè burúkú. Ẹ sábọ̀dù pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn, wọ́n fojú mi rí, wọ́n fojú mi rí.
Tán bá ní family tán disgrace jù lórí social media, lórí òṣèlú, tán bá ní ẹbí tán disgrace lórí social media, Ọba Ńlá family ni. Lórí òṣèlú, family mi náà disgrace jù. Wọ́n ṣe disgrace mi náà disgrace àwọn ọmọ mi. Abẹ́ ti gbàgbé, abẹ́ ti gbàgbé. Táyà àwọn tó ń wo social, àwọn wò wọ́n mọ̀. Gbogbo àwọn kìnìyẹn kàn gorí ara wọn ni, ó kàn gorí ara wọn. Ṣé mo pé tán ẹlòmíà kan tún wá sórí ẹlòmíà kan tún wá sórí ẹlòmíà kan tún wá ni. Kò ń ṣe pé kìíní orí òṣèlú ní wàhálà yẹn ti pọ̀ rẹpẹtẹ. Nígbà tẹ̀mí bá lẹ́nìkan ló máa wọlé. Ẹ mọ̀ pé Buhari àtẹ́sábọ̀dù wọn ríra sójú. Èmi dára máa wá máa ranjú ni. Nígbà EndSARS, wọ́n fojú mi rí, wọ́n fojú mi. A ní mo sì tọ́jú comment woman kan tí mo mọ̀ pé ìjọ́ tí woman yẹn bá wọ tó wọ Nàìjíríà yìí, àfi tí ì bá mọ̀, mo tọ́jú ẹ̀ ní ojú ẹ̀ wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Èpè tó rọ́ lé mi lórí ní ọdún náà lọ́hùn, mo tọ́jú ẹ̀ ní. Torí ẹ̀ ló jẹ́ pẹ̀lú bíbá ẹ̀ máa rò pé bóyá kìíní lórí ọmọ àwọn kò ń bá ọ̀hún fọmọ ṣeré, but àwọn kan wà, kò sí ohun tí wọ́n lè sọ lórí ọmọ lọ́mọ. Mo tọ́jú ẹ̀ fún ni. Èpè tó rọ́ yẹn, mo fi Ọlọ́run búra, kó gbé pálí Amẹ́ríkà, kó gbé ti UK mọ́, kó gbé gbogbo pálí ayé yìí mọ́, mo fi Ọlọ́run búra, á jẹ ẹ̀yẹ, ó máa jẹ ẹ̀yẹ ìgbàlagbà lálùlù yìí, àfi tí ò bá wọnú lù yìí. Ó máa wọlé o nígbà orí yẹn. Mo orí ẹni yẹn, àwọn tí mò ń ṣọ́, about four of them ni mò ń ṣọ́ wọn gidi. Mò ń ṣọ́ wọn gidi. Tó bá wọnú ìlú kan yà breeze in, breeze out o, kọ́ má jẹ́ kí n mọ o. Tí n bá fi mọ̀, kélé máa gbé wọn. Tí n bá mọ̀, kélé máa gbé wọn nùlù yìí. Torí ẹ̀ kò lè máa bọ́ sórí social media kẹ́ máa fi àwọn ẹni ẹlẹ́ni ré. Wọ́n ṣàbí mi lé, wọ́n á bẹ ní ẹlẹ́rìí pé kí ni woman ṣe fún ẹ. Mo kàn campaign fún Buhari mà ní EndSARS dé ló ní gbogbo kinní kan tó ní gbogbo kinní tó ta àwọn ọmọ ẹ jáde. Ó dẹ̀ gbé ìpè yẹn, ó pọ̀ rẹpẹtẹ. Ó ṣẹ́ ìpè yẹn náà lọ́dún náà lọ. Mo tọ́jú ẹ̀ ní Renap Kitchen. Ah, again, ẹ má worry. Wọ́n ní kí ló ṣe, ẹ má worry. Ẹ ìgọ́ tí n bá ti sọ síta, ẹni á máa ṣọ́ra ẹ̀. Mo tọ́jú ẹ̀ fún ẹni yẹn, mo tọ́jú ẹ̀ wàláì mi ní filẹ̀. Ẹ lè wá sórí social media kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ gbalagbala sáwọn ẹni ẹlẹ́ni. Ee, Esabod ọ̀rẹ́ mi, ẹ Esabod ó ní sáà ṣe bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi nìyẹn. Esabod ó máa gbọ́, máa wo show mi o, ó máa wá bí Esabod. Wàláì àjọ tẹ̀lé wa ìbọn bá bọ̀ bá ó máa ṣọ́ mi ní tí n bá ti parí show. Esabod àtúntì tán show. Adé Buhari, ikú ni ó pa ọ́, kíní kan ni ó ṣe ọ́. Ẹ wá wo Adé àníjọ́ pẹ̀lú Esabod bá pa olórí mi, mo bá Buhari gbowó lórí mo oní kékeré lẹ́sà ni Buhari ti ń gbé mi. Ó ní mi mò ń bá gbowó, mo ń pẹ́ ẹgbà mi bàbá Buhari mi rojú ẹ̀rí, mo kàn láìkí ẹ ní. Ah, woman, ó fojú mi rí, ó fojú mi rí. Ọlọ́run ló ní kẹ́mi náà strong. Ọlọ́run ló ní kọ́kọ́ mi kó like mi. Àìjẹ́ bẹ́ẹ̀, wàláì má ti kúrò ní ọkọ pẹ́. Mo yára ayá ẹ get, màá tún wá wọ wàhálà olóṣèlú mi. Bọ́ọ̀ kò wá mi campaign, owó owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ ni kábọ̀ sọ̀ sí, kò sí tó lè mú mi wálẹ̀ ń bẹ̀. Ẹ̀yin ẹ̀ rí ẹ̀ rẹ́ sábà freedom fighter. Ẹ̀gẹ́ ń tag ẹ̀ wá kí n pin ní ẹ̀ comment. Ẹ like ọ̀rẹ́ mi o, ẹ bá mi fún ọ̀rẹ́ mi star o. Wọ́n ti ń ṣe show, ẹ fún wọn star, ẹ fún wọn ní kinní. Gbogbo ẹ̀yin ọmọ Esabod yẹn ṣe o, gbogbo ẹ̀yin tẹ̀ máa bá ara jà. Ẹ rí Esabod, ó fojú mi rí ṣege. Èmi gan, Ọlọ́run ló ní kẹ́mi gan kí n má gbà àjọpọ̀ ní ìsìn. Kò sì ga mọ̀ kí la fẹ́ rí inú ìjà? Ta là ń bá jà? Ẹ kàn sọ òkè, ta ni mò ń bá jà? Ta lèmi ń bá jà? Kí ló pa wá pọ̀ tó ń jà? Èmi ò jà ń bí o. Ẹni bá dẹ̀ máa jà, ẹ máa jàjà yín lọ. Gbogbo èèyàn gangan, gbogbo èèyàn lọ̀rẹ́ tèmi ń bí o. Gbogbo èèyàn lọ̀rẹ́ mi, gbogbo èèyàn, everybody lèèyàn mi. Mi ní báyẹn kan jà. Ẹ bá alárí mọ́lẹ̀, kò kàn mí. Bó bá wọn ò lè máa kì mí mọ́, kò kàn mí. Mi ò báyàn jà. Mo ti jókòó mi jẹ́jẹ́, iṣẹ́ mi mò ń ṣe. Bàbá dẹ̀ tó lọ lórí social media, àyà máa fi bá a máa fi ṣeré ń tiwa, kò kàn mí. Mi ò ní dá sí. Torí náà, ẹ̀yin èèyàn mi, ẹ já máa tẹ̀síwájú o. Ẹni Esabod, ẹni she's my Esabod is my senior friend, senior friend. She's my senior friend. Ẹ yẹ máa sọ pé ẹ sister sọmọ Ìbàdàn lèmi ni. Ẹ máa tún bẹ̀rẹ̀ nìyẹn. Kò dìgbà tẹ́ júwe júwe tọ̀nà mi ò ń sọ ọmọ Ìbàdàn. Sister, ọmọ ìlú kan náà máa ń pera wọn sister, ọmọ àdúgbò kan náà. Ẹ báyìí ká máa gbéra mọ́ra wa. Esabod is my senior friend. Esabod jù mí lọ lọ́jọ́ orí and she's my senior friend. And ọ̀gá mi ní nídìí iṣẹ́ ẹ sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ rọ̀dún. Esabod bá bẹ̀rẹ̀ sí sọ story báyìí, màá ní ṣe nítorí ìtìlú àwa bá náà ṣáà níjọ́ tá a bẹ̀rẹ̀ ìjọ àṣẹ ìbẹ̀rẹ̀ ńsẹ̀lẹ̀ ńsàlẹ̀ bí ni amọ̀pọ̀ gàlẹ́ jẹ́. Ṣùgbọ́n nígbà tó bá lóun ní fi mí lọ́rọ̀, èmi náà yà bú dáadáa. Ah, fojú wa rí nǹkan. Ọlọ́run ní jẹ́ gbogbo ohun tá a sọ sáwọn ọmọ wa báyìí, Ọlọ́run má jẹ́ képe burúkú, ọ̀rọ̀ burúkú já àwọn ọmọ wa mọ́. Ibi ò ní ṣẹlẹ̀ sọmọ ẹnì kankan wa. Gbogbo ala máa ríre lórí ọmọ wa báyìí. Ẹ̀rí mi kí gbọ́mọ Esabod ṣe pé Ọlọ́run má jẹ́. Èmi ò jẹ́ ṣe, èmi ò ń ṣépè fọmọ ọlọ́mọ torí kò dáa. Ojú òní ti gbogbo wa. Ẹ jẹ́ ká máa lọ́lé. I love you all. Ẹ ṣeun, mo kí, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ love, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ love wa, tẹ́ ẹ ń bínú, kí ló kàn mí? Mi ò kúkú lẹ́nìkan jà. Yes, she's my senior friend, senior friend. Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, senior friend. Ẹ lọ gébẹ̀ kẹ́ máa bá wa tà kiri. Àwa kúkú ń fún yín lówó jẹun. Àwa tá à ń ṣe show ìyá ń fún yín lówó jẹun. Ẹ má kàn fi show wa máa dá wàhálà alẹ́ ń bẹ́ẹ̀. Ẹ má fi show wa dá wàhálà alẹ́. Ẹ má máa kọ ohun tẹ́lẹ̀ omi ò sọ kẹ́ ẹ máa yí mọ́ra wọn. Ai kú ti da nǹkan kan jẹ́. Ẹ rí gbogbo ọmọ Esabod náà ṣe aláṣàbí. I cite you, I cite you.
Kò yẹ kójú yẹn lọ. Ẹ má jẹ́ ká jà. Ẹ̀yin tó bá kù náà, tẹ́ bá ṣe ń jẹ, ẹ wò, ẹ wá find a place in your heart láti lè gbé gbogbo ẹ̀ kúrò. Ìyà tó ń já wa bloggers, àwa là ń fi ìyà jẹra wa. Òun ló ń jẹ́ káwọn olóṣèlú máa ṣe wá bó ṣe ń ṣe wáyé. Tó bá jẹ́ pé bloggers káwọ́ wá kára wa báyìí, kẹ́nu kára, ṣé olóṣèlú máa ṣe wá báyìí? Tó bá wá bá wá pa àwọn ní tíátà, àwọn náà ń kó kiri, wọn ò lè pa wá bloggers. Wọn rí pé jà là ń jà. Ṣùgbọ́n tó bá ti mọ̀ pé ẹni tẹ́lẹ̀ ìbáhe eléyìí má ọkàn ọ̀rọ̀ kan náà sọ ẹ̀rí yẹn tó wọ́n máa roll owó ni. Ẹ máa àwọn tó wà ní television house àti kíni, mélòó ló ń wò wọ́n? Èèyàn mélòó ló ń wo television sí? Èèyàn mélòó ló gbogbo àwọn tó pera wọn sí media? Ẹ máa rẹ́ lómi àná kìíní kan media, wọ́n á lọ kó àwọn ọmọ tí ò tiẹ̀ tí wọ́n ò lè ní comment 20, wọ́n á kó wọn. Àwọn èèyàn náà máa tún ṣapá báyìí, wọ́n á tún máa ṣapá báyìí lẹ́yìn tẹ́ ń ṣiṣẹ́, lẹ́yìn tó jẹ́ pé ẹ̀yìn gangan lè wà lójú ojú iṣẹ́ yẹn gan. Wọ́n á tún báyìí máa ṣe rè, wọ́n á máa ṣapá báyìí lè ó bá jẹ́rú wọn kẹ́ẹ̀tì kéèyàn bí mélòó kẹ́ẹ̀tì eléyìí kẹ́ẹ̀tì eléyìí kẹ́ẹ̀tì ẹ bá ti gbé wọn hánu, everybody àti dúró jẹ́jẹ́. But style bloggers ń gbòjẹ́ ohun tó yẹ ká fojú sí àfojú sí ṣe là ń bára wa jà. Bó ṣe yẹ kó rí nìyẹn. Olóṣèlú àgbàyàn gbàgàgbàgà, wọ́n á fọ oríṣiríṣi, wọ́n á fi lọ yàn. Bó ṣe máa rí nìyẹn ní Nàìjíríà. Wọ́n á ṣe oríṣiríṣi fún yàn. Níwọ̀n bá ti mọ̀ pé àwọn náà dẹ̀ ń kọ́ sí ẹ̀, àwọn ara wọn náà máa ń kọ́ sí ẹ̀. Wọ́n á lọ bá wọn ní eléyìí lẹ́nu délé lọ eléyìí torí kán bá máa sanwó yẹn. Àwọn ọmọ ẹ̀yìn wọn ni o, àwọn ọmọ ẹ̀yìn wọn ni o, torí kán bá lè fi dá wàhálà lẹ̀ tán ti mọ̀ pé ẹni yìí tó bá wọ́n mọ nǹkan tó ń ṣe. Ojú òní tèmi àti yín ojà yóò dàrọ̀. Yorùbá ẹnu yóò kára yín láti láéláé. Ó tún dayé àtúnwá. Èdùmàrè lọ́ba. Ta ló ń bẹ́ẹ̀ ṣe kíní? Ẹni tí ò bá níṣẹ́ nìyẹn. Èdùmàrè lọ́ba. Ẹni tí ò bá níṣẹ́ lọ́wọ́ nìyẹn. Irú ẹni tí ò bá níṣẹ́ lọ́wọ́ nísìn, anybody lè fìyà jẹ. Irú èmi Ọba Elizabeth, kò sí ẹgbàá mi lọ́wọ́ anybody. Mo máa ń sọ fún yín, kò sí ẹgbàá mi lọ́wọ́ anybody ní gbogbo Nàìjíríà. Kò tí sí. Kí ló fà? Torí mo níṣẹ́ mi lọ́wọ́, mo fèsì iṣẹ́ mi. Ẹnu kára ẹnu òkàrà yẹn ẹni kò ẹ wò bí ọjọ́ kan lánàá nígbà tí Amosu, ẹ mọ iṣẹ́ tí mo ṣe lẹ́yìn Amosu. Amosu mi ò mú pure water lẹ́yìn, ṣùgbọ́n nígbà tàwọn eré náà pè mo sọ mo níyà ó máa bí eré ni àwọn náà dà lé ní bó ṣe máa retire náà ni. Èyí ò bá kéèyàn lọ́dún 8 ń ju ipò á kò ń bẹ̀, kẹlòmíì túndé kó tún lò bẹ́ẹ̀ ni ẹ náà lọ́dún 15 máa kó ń bẹ̀. Tó bá yẹ ojú everybody máa gbogbo á máa di common citizen. Àwọn tó ti ṣe lánàá kan wọ́n wà ń bẹ̀, common citizen ni wọ́n. Mo wà bí kan jọ́ òun bí báyìí, àwọn tó ti ṣe lánàá, bí gbogbo wọn ṣe jókòó tó, mo kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn ni, torí pé number one, mi ò sínú ẹ̀ payroll yìí, mi ò sínú payroll yìí, mi ò sínú àwọn tẹ́ gbójú àánú wo gbà tẹ́ wà ń pò. Àwọn tó wà ń pò náà wà ń bẹ̀, mo gbẹ̀gbẹ́ wọn kọjá ni. Kí ló fà? Mi sínú payroll wọn, mi dẹ̀ sínú àwọn tó gbójú àánú wò. So kí wá ní ọ̀rẹ́ mi ò ní kí ẹ, kò sí bó ṣe lè kò jẹ́ mi ní kí ẹ máa gbẹ̀gbẹ́ kọjá ni. Àbùkù tá a máa tà fún yín gbòòrò nìyẹn, torí gbà tẹ́ bá retí ká ṣe dáadáa sí yín, bàbá gbẹ̀gbẹ̀ yín kọjá, ìyẹn ló máa mọ̀ kò ti da lábùkù. That is me. Ẹni tí ń jẹ nínú owó ẹ̀, bó bá ti parí ìjọba àbó ṣe sáàfù lọ́wọ́, máa kọjá lẹ́gbẹ̀ẹ́ ni. Ìyẹn ló máa fi mọ̀ pé mi náà ti ju gbogbo yín lọ. Kò dẹ̀ sí tó máa ṣe fún mi, torí mi ò lè lọ kí n béèrè owó lọ́wọ́ ẹ nígbà tèmi náà ti kówó tèmi dání. Wàláì, tá a bá wo àpò ara wa, tèmi máa tún ju tiẹ̀ lọ, torí mi mọ iye tí mò ń kórìn. So bó ṣe wà nìyẹn. Mi ní wá yín tí o. Bẹ́ẹ̀ ni, àti multiple àlàyé bó ṣe wà nìyẹn. Èmi ò ní wowó yín. Ẹni bá retí pé alọ́bì kan fún wa lówó, mi ní ìdówó mọ́tò ẹ, kí ló fẹ́ fún mi? Èlò lẹ fẹ́ pín? That is me. Kí lóò yẹ kó sẹ́ gbá mi lọ́wọ́ anybody. Wọ́n pe bá blogger ṣe bá blogger àṣàmáfù kọ́lọ́n ṣáà ti má jẹ́ kílù kílẹ̀ China. Ẹ ṣáà máa bá gbàdúrà yẹn pé ilẹ̀ China ò gbọ́dọ̀ tí o. Wọn Ọlọ́run máa jà rógun COVID tó máa tó fi tìlú yẹn pé a gbọ́dọ̀ wọlé. Bí China bá ti ń lọ, tí gbogbo ẹ̀ ń lọ déédéé, tí Nàìjíríà wà lálàáfíà, tẹ́yìn fásitì mi ìdẹ́ ń lọ ní déédéé, ọ̀ gbogbo yòókù kékeré ni. Ó dàárọ̀. I love you all. Yá máa lọ.
Ẹ káàbọ̀ padà sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin tí ẹ bá mi wo program yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí kó má bàjẹ́ ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin olóye, onímọ̀, onílàkàyè, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣe kí ni, ẹ bá wọn sí níbi kí ìyà kó jẹ ìran Yorùbá, àfi kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú. Mo kí gbogbo yín pátápátá látòkè délẹ̀. Ẹ wá jọ̀ọ́, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa fún ètò yìí síta. Ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n ṣe kí ni, kí wọ́n tún gbọ́ ilé bí ò tiẹ̀ ju one or two things, wọ́n á rí dìmú nínú ẹ̀, àwọn náà á rí fi ṣe kí ni, wọ́n á rí fi kẹ́kọ̀ọ́, because ibi tí gbogbo ẹ lọ yìí, èèyàn gbọ́dọ̀ máa ṣe kí ni, èèyàn gbọ́dọ̀ máa wise, èèyàn gbọ́dọ̀ open brain ẹ̀ sílẹ̀ ni. Náà ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, irú àwọn ìṣòro wo lẹ̀yin dojú kọ? Kí ni nǹkan tó ń bà yín lẹ́rù? Ta la lágbára tó ní tòun bá kọ níwájú yín? Àwọn spiritual items tẹ́ lè lò, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ṣáwọn nǹkan tẹ́ lè lò fún àmúbọ́ ni, àbí tẹ́ lè lò fún aṣínà, àbí tẹ́ lè lò fún arọ́bí, àbí àwọn nǹkan back to sender?
Àbí àwọn nǹkan ajé. Ẹ rò pé àní mo wá kà lọ báyìí. Wọ́n ní tí ògùn èèyàn bá ti dáyàn lójú, ṣé wọ́n mi dá mi lójú ni? Ẹ gbọ́, gbogbo àmọ́ máa ń bọ́ta sí, mo máa ń proud of my business because ó ṣú ọ̀dàkú, nítorí pé kí ni? Ayọ̀ ní tọmọ lọ. Bíbélì gan sọ, ó ní kìkì ojú wa làwọn máa fi rí, etí wa làwọn máa fi gbọ́, ní búburú kan kì yóò ṣubú lù wá. Báwo la ṣe máa wá ṣe tí búburú yóò fi ní ṣubú lù wá? Ní pé ká dira ogun láyé. Èèrà ò fẹ́ kòkòrò dénú, èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ̀, èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ̀. Ilé ayé tí a dẹ̀ wá yìí, Báíbù ti sọ̀gbọ́ tán, ó ní búburú ní gbogbo ọjọ́. Nítorí náà, ká máa fàdúrà ra ìgbà padà. Àdúrà tá a máa fi ra ìgbà padà ni pé ká máa ṣe àjò sí ara wa, ká máa tọ́jú ara wa pé Olúwa, má jẹ́ kógun ayé kó borí mi. Gbogbo ogun tó ń bá mi wọ́ọ̀dì mújà, gbogbo àlákàlà, gbogbo ogun àmúbọ́, gbogbo ogun àṣetì, àkàntì, àfàìtó, ìkórìíra, kí gbogbo ẹ̀ kó ṣe kí ni, kó dópin. Kí wá láwọn nǹkan àdúrà náà tá a máa fi ṣe kí ni, tá a máa fi ra ìgbà padà? Àwọn màrẹ́ńbì, àwọn spiritual items, Àwọn spiritual items tá a máa lò lóríṣiríṣi. Ṣé tí ń rí wọn báyìí? Mélòó tẹ̀ la fẹ́ display fún yín? Ṣé tí ń rí wọn? Iṣẹ́ lẹ̀ ń wò yẹn, kì í ṣọṣẹ lásán. Èwo ni kí n tún gbé wá fún yín? They are not just ordinary soap, they are not. Àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, iṣẹ́ àánú, iṣẹ́ aṣínà, iṣẹ́ ìfẹ́, ó wà. Ẹ má jẹ́ kó gbọ́kọ lọ́wọ́ yín, ọkọ wọn lóde o. Ẹ má lọ lajú yín sílẹ̀ kẹ́ lọ di single mother bíi ti Lady K o. Kí n fúnra mi polówó. Ẹ má lajú yín sílẹ̀ o, kẹ́ lọ di single mother o. Single mother ò pé o. Ẹ ṣe kí ni? Ẹ sọ nǹkan yín mọ́lẹ̀, ẹ má jẹ ọjà o. Kí lẹ lè fi sanwó? Àdúrà ni, àdúrà ni. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá ẹ̀ṣẹ̀ lọ ń jáwé, tẹ̀ ń wọ àgbò, tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ náà. Àdúrà ni. Kò sí irú nǹkan náà láyé yìí tí ò ní prayer point tiẹ̀, tí ò ní prayer key tiẹ̀. Gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn ò fura sí, tó sì jẹ́ wípé àdúrà ń ṣe, gbogbo ẹ̀ ló wà níbí. Àwọn nǹkan tá a lè lò ní ìlànà àdúrà ní orúkọ tí Bàbá, tọmọ, tí Ẹ̀mí Mímọ́, tí ó sì máa gbọ́, ó wà níbí báyìí. Ọ̀nà tó tì yẹn, ọ̀nà yẹn máa ṣí. Ogun tó lelele yẹn, ó máa ṣẹ́, ó máa ṣẹ́ pátápátá. Àlákàlà máa dópin, ọfà yẹn máa padà síbi tó ti wá, àìní yẹn máa dópin, àìlówólọ́wọ́ yẹn máa dópin. Kí ló ń jẹ́ kó sówó? Kí ló ń jẹ́ pọ́jà òtà? Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Kí ló ń jẹ́ business lọ déédéé? Kí ló ń jẹ́ contract ò wọlé? Gbogbo ẹ̀ máa dópin. Kí ló ń jẹ́ ẹ wọ́n lé mi níbi iṣẹ́, wọ́n ṣe kinní kan? Gbogbo ẹ̀ máa dópin. Ẹlòmíà lòun ṣiṣẹ́ oṣù 2, ọba tún dòwú dúró, òun tún lọ́wọ́ mú mi ò tún bọ́. Kí ló dé? Kí lẹ wá ń wò? Ẹ dira yín, ara gbé láyé. Ẹ tọkùnrin kan bá fẹ́ yín títí títí, wọ́n jù yín sílẹ̀, kí lẹ wá ń wò? Ara gbé láyé. Ẹ jọ, iṣẹ́ wà, gbogbo ẹ̀kọ́ ni mo lè kà lórí social media. Tó bá dẹ̀ jáwọ́ lọ́fíńdà náà ní lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà available. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà gbogbo wa gbà lóríṣiríṣi. Tó bá dẹ̀ jáwọ́ oil náà ni, tó bá jáwọ́ perfume ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So many iṣẹ́ tá a lè kà lórí social media. Ní tí a bá fi pamọ́ ló máa níyì. Ó wà available, ẹ pè mí. Àdúrà gbogbo wa gbà, ogun ayé wa ṣẹ́, ogun ayé wa ṣe kí ni, ó máa ṣẹ́. Now, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ̀yin mummy mi, daddy mi, wig wà. Ẹ̀yin mummy mi, mo ti kó aṣọ dé. Àwọn new new aṣọ ti wà, ìró àti bùbá ti wà. Ẹ̀yin tẹ́ fẹ́ ìró àti bùbá, ankara with lace, mo ti ní wọn lọ́wọ́. Ẹ̀yin tẹ́ wá fẹ́ àwọn latest lace designer tó mú yes, mo ti ní wọn lọ́wọ́. Mi ò fẹ́ kí program yìí gùn jù, mi ò bá ní kí n display wọn hàn wá, but mo sì máa polówó àwọn other things. Tí bá bẹ̀rẹ̀ sí ní tú aṣọ sí, before we know, àmọ́ lo 30 minutes kí n tó yọ wá, kí n tó nà, kí n tó ka padà, kí n tó tún lọ́wọ́ mú mi, time máa lọ. So tẹ́ bá need àwọn aṣọ, ẹ pè mí kájọ ṣe video call kí n faṣọ wọ̀nyí. Bákan náà, yìí tẹ́ bá need product iléeṣẹ́ TL Natural Herbal, diabetes ò tí ì dé, àmọ́ nǹkan tó ń dìlé ọjà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó tójú súyàn, ó yẹ kó ti dé ní ìmọ̀ kan tó dìlé ẹ̀, but lágbára Ọlọ́run náà, ṣètà máa wọ̀ iṣẹ́ ọmọ adé. Gbogbo ẹ̀yin tẹ́tí make payment ilẹ̀, lágbára Ọlọ́run, tó bá ṣe ń dé, máa kúkú wá sọ lórí social media náà pé oògùn diabetes ti wà, máa wá sọ, so máa bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ ti sanwó náà, ẹ lè make payment títí yín, mo ti kọ orúkọ yín sílẹ̀. So eléyìí ní pakurumọ́kódó dáadáa, òun ní ẹ wò ó, òun lélẹ́yìí. Gbogbo tí wọ́n fi yín ṣakọ tí wọ́n jẹ́ kẹ́ bá wọn sùn mọ́ yẹn, gbogbo ẹ máa stop. Nǹkan tẹ́ nídàá ti lò lélẹ̀, kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ṣẹ́ wọn lọ. Ṣẹ́rí eléyìí, manpower yìí, tẹ́ bá pé 90 years, tẹ́ bá lò, ẹ máa dóbò bí ọmọ 30 years, because ó da ewé àtegbògi lọ fi ṣe, kì í ṣe kẹ́míkà.
Àgúnmu ni ajẹ́bí idán. Gbogbo ẹ̀yin mummy mi tó jẹ́ pé ẹ̀yin ni mo fi kíní ìjọ ẹ́, ó ti yé yín, mo fi cucumber mo fi jọ yín. Ẹ wo ń tẹ́ nídìí lélẹ̀, wọ́n á gbóyún ẹ̀ tún rántí gbà ìwé yín, ẹ rántí gbà tẹ́ wà ní Ṣàngó Òde. Ìgbà yẹn lẹ máa mọ̀ wípé orí tẹ́ fi ṣe èwe òun ló ṣì wà ń bẹ̀, kò kúrò ń bẹ̀. Bákan náà dẹ̀ ni ìsàlẹ̀ yẹn náà ṣì ni kò change. Ohun tẹ́ nídà ti sọ pé kọ́ gbẹlura rẹ̀, tó bá ti gbẹlura, ẹ̀yin náà wọlé wọ̀, ẹ bomi sára, kẹ́ wá bẹ̀rẹ̀ ṣẹ́. Ẹ wá AC tó lásìkò ooru la wà yìí, ẹ á yí AC kẹ́ wá máa bá ṣe lọ. Before you know, ilẹ̀ ti mọ́ bá yín bẹ̀. Ó máa yà yín lẹ́nu pé ẹ ṣé pọ́n ti gbomi fún 5 hours, 6 hours láti ń gbóra wa lọ ní kí ní ìsìn dùn mọ́ mi. Ah, Jésù o, kọ́tẹ́ nídà ti lò ní. Eléyìí fún ti jẹ̀díjẹ̀dí. Gbogbo ẹ̀yin tẹ́ẹ̀kì lè lọ toilet déédéé, tẹ́ẹ̀kì lè lọ toilet dáadáa, tí jẹ̀dí ti gba sátidé lọ́wọ́ yín tó ti fún yín Sunday, ohun tẹ́ nídà ti lò rí láti iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà, yín tẹ́ bá nídìí brain tonic, ọmọ tí brain ẹ̀ bá dull, àgbàlagbà tí brain ẹ̀ bá dull, àwọn nǹkan tẹ́ lè lò wà. Àwọn brain tonic tẹ́ máa lò ó wà. Àwọn brain tonic lọ́lọ́kan òjọ̀kan, olóyin wà, olómi wà. Eléyìí sìn tútù spoon lẹ́ẹ̀ máa la lẹ́ẹ̀ máa mú eléyìí, ẹ̀kọ́ máa bù sátẹ̀lẹ́ máa la ni. Èyí tẹ́ bá ti fẹ́ mẹ́ brain tonic, àgbàlagbà ń lò, ọmọdé ń lò. Ọmọdé tẹ́ bá rí pé ó lọ sí school, brain ẹ̀ dull, àwọn nǹkan tó lè lò ó wà available, tó dẹ̀ ń ṣiṣẹ́, tó confirm, tó mú yes, ó wà. Bákan náà fún àgbàlagbà, àgbàlagbà tó máa tètè gbàgbé nǹkan, nǹkan tẹ́ máa lò láti fi boost brain yín tẹ́ fi ní gbàgbé nǹkan mọ́, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn ṣe ìṣẹ́gun náà lẹ fẹ́ wẹ̀, anything, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Mo nígbàgbọ́ nípa ṣe agbára tí ń bẹ nínú orúkọ ńlá ti Jésù Kristi, ẹ máa ní testimony ayọ̀. Bó ṣe rí nìyẹn, àgbẹ́kẹ̀lé mi nìyẹn. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ lè fi fọwọ́ fún ajé náà ni, kájé kó fi lé yín ṣe bùgbé, omi ìfọwọ́ ajé ó wà. Bẹ́ẹ̀ ni, ẹ kọ́ra bá mi ṣe kí ni, ẹ kọ́ra bá mi fomi yẹn fọwọ́ yín, kẹ wá wo tó máa ṣẹlẹ̀. Ọ̀dà owó ò ní da yín, ọwọ́ yẹn máa yún yín, á máa gba owó gidi. Bó ṣe jẹ́ nìyẹn. Yes, kí ló tún kù? Èwo lókù, èwo lókù tá àti polówó? Jewelries náà, gbogbo ẹ̀, program yẹn ti ń gùn jù tèmi. Jewelries gbogbo ẹ̀ ó wà, purse, everything ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Fáǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ reach out sí mi, WhatsApp number tẹ́ máa fi reach out sí mi, òun ló wà lójú screen yẹn. Àdúrà gbogbo wa gbà lágbára Ọlọ́run, àní ṣàṣetì. Ẹ má gbàgbé láti bá mi share program mi, kẹ́ subscribe sí YouTube channel mi. Tẹ́yìn ìyá yín bàbá náà báwo lẹ́nu jọ́ mẹ́ta yẹn pé program mi ò fi bẹ́ẹ̀ rìn lórí YouTube, kí ló kọ̀ sẹ́ni wípé gbogbo àwọn nọ́mbà àwọn group tí mo máa ń share program sí, gbogbo ẹ̀ ni mo ti lose pẹ̀lú nọ́mbà mi tí wọ́n gbé lọ yẹn. So mo ti lose gbogbo àwọn kìnìyàn àtàwọn contact àwọn èèyàn. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share program mi. Ojú òní tì yín, àwọn ọmọ tí yín náà pàdé aláàánú lórúkọ Jésù. Àjọmọ́ aráàánú gbà. Ẹ gbogbo ilẹ̀kùn ayọ̀ wa tọ́ta rò pa wọ́n tì, Ọlọ́run tó ń gbé nínú ìpẹ̀kún ọ̀run, ọba tí kò sẹ́ni tó mọ̀ bóyá dúdú ni bóyá pupa ni, a rí ìró àlà, alágbára tó ń gbé nínú ọ̀run, á bá wa ṣe ilẹ̀kùn ayọ̀ náà. Ìyanu á jẹ́ títí wa, aráàánú gbà. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa, àmín. Ẹ pè mí fún ẹni títẹ́ bá ti fẹ́. Ní agbára Ọlọ́run, àjọmọ́ ní testimony ayọ̀. Ẹ àwọn nǹkan tí bá Lady K dòwò pọ̀, wọ́n ní testimony ayọ̀, wọ́n tún ṣe kí ni, wọ́n tún introduce àwọn èèyàn sí Lady K. Bẹ́ẹ̀ náà ṣe máa ní testimony ayọ̀ nìyẹn ní agbára Ọlọ́run. Ojú òní tí fáfáná yìí. Tẹ́ bá fẹ́ lọ sílùú Nàìjíríà, tẹ́ ní apartment tẹ́lẹ̀ lodge, it's a very nice place, 2 minute drive sí International Mohammed Airport. Ẹ̀yẹn ṣáà ti pè mí, ẹ jẹ́ kí n fún yín ní phone number wọn. Ẹ ní regret pẹ́ lọ síbẹ̀. 24 hours light, 24 hours electricity, internet ó wà ń bẹ̀, security, àwọn òṣìṣẹ́, three bedroom wa, two bedroom wa, very nice place. Ẹ trust me, ìnífẹ̀ẹ́ ìyá yìí bàbá mi lòfò because ẹ ju gold lọ lọ́wọ́ mi, gbogbo ọmọ Yorùbá. So mo mọ iyì yín, mo mọ rírì yín, so mi ò ní ṣe ohun tí ò dáa fún yín. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. 2 minute drive ní sí International Mohammed Airport. Ẹ ṣé gan, mo dúpẹ́. Aṣọ ọkùnrin tóbìnrin, gbogbo ẹ̀ ló wà. Ẹ patronize baby mi, baby of Yorùbá nation. Ẹ baby yín ni mo jẹ́, baby ni mí níwájú yín. Ẹ patronize mi. Ẹ ṣé gan, ire o.